I am so blessed to have you.
You look so beautiful too, baby.
Are you sure?
I love you.
I love you too.
Ọ̀bẹ kọ́ ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ nù. Ọ̀bẹ ti ṣiṣẹ́ ibi tó máa ṣe.
Bàbá wa àti Ọlọ́run wa.
Mímọ́.
Àwa dúpẹ́, àfihàn forúkọ yín. Bàbá wa, gba ọpẹ́ wa.
Àmín.
Bí mo ṣe fẹ́ gun orí òkè yìí, bàbá, jẹ́ kí n sọ láyọ̀.
Àmín.
Jesus! Jesus!
Olúwa ṣeun o.
Hello guys. Darling.
Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba.
Àtìgbà tí mo tiẹ̀ ti rí ẹ tó ti ń make secret calls ni mo ti mọ̀ pé something is fishy.
Tó bá yá, ẹ máa lọ́nà pẹ̀lú pa.
Kí ló dé tẹ́ fi irú àdánwò tó tóbi báyìí tẹ́ fi dán wa wò?
Ṣé gbogbo exercise tí mo ní kò ṣe, ṣé òun ló ń ṣe?
Tí náà bá tọ́ láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lẹ́ẹ̀kan náà.
Mo dẹ̀ ń bẹ́ẹ̀ mú lẹ́rọ̀ dẹ̀ mú lágídí. Kí ni gbogbo ládàá? Má jẹ́ kí n bínú o.
Nísòro, o fẹ́ bínú sí mi.
Gbogbo ọkùnrin pátápátá, olórí burúkú ni gbogbo wọn pátápátá yányán. Ìṣẹ̀dá wọn, ìṣẹ̀dá òfò ni.
Tá bá tiẹ̀ máa sọ̀rọ̀, á ní ẹ pull out game òun ó smart, ó fast. Gbogbo pull out game orí la fi ń ní.
Lágbára Ọlọ́run, inú mi yìí ni màá fi gbé ọmọ, ọwọ́ mi náà dẹ̀ ni màá fi gba ọmọ mi.
I want to ask you a question.
Bíbọ́ mi.
Mo fẹ́ gbà ẹ́ nímọ̀ràn.
Are you out of your mind?
Any plans tí mo kò ní, withdraw it or else.
Tiẹ̀ mú nǹkan kan díẹ̀ lára mi, tiẹ̀ já fún mi jẹ, já fún mi jẹ, Ọládùnkẹ́. Torí tó bá jẹ́ pé díẹ̀ nínú fún mi wà nínú ẹ̀ ni, gbogbo orí burúkú tó wá sọ yẹn, wọn bí yàrá yẹ ẹ̀dá bá jẹ́ ẹ̀fọ́ bàjẹ́ ni ó máa ṣòfò ni.